Olólùfẹ́ Ta lọ́lọ́run nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara a máa jẹ́ tiwa o. Àdẹ̀kí gbogbo oníṣẹ̀ṣe àgbáyé, Ọlọ́run Ọba Elédùmarè kò ní para lẹ́yìn wa. Ẹ ṣé, a kú ìfọmọ ènìyàn ṣe. A dúpẹ́ lọ́wọ́ yín tí gbogbo yín túyáyá tí ẹ túyáyá lánàá láti so fi ìfẹ́ hàn fún Ta lọ́lọ́run. Ọlọ́run Ọba Elédùmarè á san ẹnìkọ̀ọ̀kan wa ní ẹ̀san rere. And mo ní message tí mo fẹ́ pass through sí gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run, gbogbo àwọn oníṣẹ̀ṣe. Ẹ̀yin àáfàá lọ́rin, bẹ́ẹ̀ ṣe ń yọ wá bẹ́ẹ̀ là ń yọ gbọ́ o. So message tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ ń pa yìí, ó ti lọ bí 3 weeks. Another one ó tún join ẹ̀ lánàá. Làwọn náà fi wò ó pé àsìkò ti tó ká sọ̀rọ̀ kí gbogbo àgbáyé kó bá wa gbọ́. Ẹ̀yin àáfàá lọ́rin, bẹ́ẹ̀ ṣe ń yọ wá bẹ́ẹ̀ làwa náà ń yọ gbọ́ o. Labib, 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 Labib Lágbàjì, bàbá onígèlè lórí Labib, ẹ kì í ṣe ọ̀rẹ́ Ta lọ́lọ́hun, ọ̀tá Ta lọ́lọ́hun lẹ jẹ́. Torí tó bá yẹ pé ẹ bá mọ̀ pé ẹ lè lọ bá Ta lọ́lọ́hun tí ẹ bá negotiate pé ó ń disturb ẹ mọ̀ pé ẹ lè rí Ta lọ́lọ́hun gẹ́gẹ́ bí business partner yín, ó tó wá ti kó gbogbo àwọn ọmọ ọ̀jọ́ yín, ó ti fẹ́ kó wọn lẹ́yìn yín tán. So tó bá yẹ pé ẹ mọ̀ pé ẹ lè lọ bá negotiate ní tẹ́ sọ fún pé tó Ta lọ́lọ́hun àdìsọ ẹ di president of Islam o, àbàbà fẹ́ ní tax every month, so má dín ẹ̀jẹ̀ mọ́ wa lẹ́nu. Ó yẹ kẹ́ ti lọ bá, kẹ́ bá negotiate. Kó ṣe pé kẹ́ lọ kidnap èèyàn, kó ṣe pé kẹ́ máa fi ìyà tí ò lẹ́tọ̀ọ́, tí kò sí òfin tó support the way bẹ́ẹ̀ ṣe mú Ta lọ́lọ́run. Ẹ tún nà gbogbo ìyà tí ẹ fi jẹ́ yẹn, kò sí òfin tó support yẹn. Ẹ̀yin yìí náà lẹ́tún wá ló ń yọ́ ba lẹ́yìn fún kíni yẹn? Lábíbù Lágbàjì, eré kílajà ń bẹ́kùn ṣe, ìgbẹ́ ajá ń di adìẹ. Làbíbù Lágbàjì, sẹ́yìn mọ̀ pé lè bàtà Ọlọ́run negotiate lẹ lọ kidnap bàbá yìí? Ẹ̀yin náà ẹ fi iná jóra yín kẹ́ tó fi jó ọmọ làkejì. Ta ló lè wà bí títa Ọlọ́run wà yẹn láàrin ọ̀sẹ̀ kan nínú gbogbo yín? Agbọ́ yẹn adákẹ́ lánàá alánà yìí after court, Alifulani, bàbá Bábíàlà, àwọn eléyìí mọ owó donation gbà. Àṣírí yín ti tú o. Ọ̀kan lọ́mọ ó ti tú àṣírí. Ẹ̀yin ara yín náà lọ̀tá ara yín, ẹ̀yin ara yín náà lọ̀tá ara yín, torí pé ẹ mọ torí ohun tẹ́ ń fi ń bára yín jà, torí àtẹnujẹ yìí náà ni. Ẹ ti ya abẹ́ kan náà gbọ́n, ẹ̀ lè dá ṣiṣẹ́ mọ́. Ẹjọ́ náà lẹ́ fi jẹun. Bẹ́ẹ̀ ṣe brainwash àwọn èèyàn, bẹ́ẹ̀ ṣe confuse mind àwọn èèyàn sí lànà ẹ̀ títí yín, torí kẹ́yìn ò lè rí jẹ kẹ́ lè rí mu. Alifulani, wọ́n ní wọn náà gbéra lánàá, ó di prison ibi tí Ta Ọlọ́run wà. Kí lẹ̀ ń wá kiri? Ta ló ràn yín iṣẹ́? So àwa ń fi gbogbo àsìkò yìí, a fi ń sọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Ta lọ́lọ́run pátápátá, Làbíbù Lágbàjì ó ti lọ yọ́bá Ta lọ́lọ́run ní prison tó wà. Àlìfúlání ó ti lọ yọ́bá Ta lọ́lọ́run ní prison tó wà. Ẹ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olùdáàbòbò ní prison Ta lọ́lọ́run wà, ẹ̀mí Ta lọ́lọ́run dọwọ́ yín, ẹ̀mí Ta lọ́lọ́run ó dọwọ́ yín. Anybody tí ó bá rí Ta lọ́lọ́run, kó mọ gba true lawyer Ta lọ́lọ́run láti rí Ta lọ́lọ́run. Àárín àfa kankan láyé kọlọ́ba Ta lọ́lọ́run lẹ́yìn. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Àtúbà fún gbogbo wa.